Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ wípé ojú ọ̀nà ọ̀tọ̀ ni àwọn obìnrin máa ń gbà wọnú ààfin Déjì tilẹ̀ Àkúrẹ́? Yàtọ̀ fún wípé ààfin yìí jẹ́ ọ̀kan lára àwọn ààfin tó ti pẹ́ nílẹ̀ Yorùbá, ààfin Déjì tilẹ̀ Àkúrẹ́ ti wà láti ọdún 1150 AD látọwọ́ Déjì tilẹ̀ Àkúrẹ́ àkọ́kọ́, Ọba Aṣọdẹ Bóyèdé, tí ṣe ọ̀kan lára àwọn ọmọ ọmọ Odùduwà ní Ilé-Ifẹ̀. Ó kéré tán, ọba 47 ni ó ti lo ààfin náà. Ààfin Déjì tilẹ̀ Àkúrẹ́ ní ojú ọ̀nà mẹ́ta, èyí tí ọ̀kan wà fún Kábíyèsí Déjì tilẹ̀ Àkúrẹ́, ìkan jẹ́ ti ọ̀nà obìnrin, nígbà tí ìkan sì wà fún àwọn ọkùnrin. Bí ó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin ní àǹfààní àti gba ojú ọ̀nà obìnrin, ṣùgbọ́n obìnrin kan ò gbọ́dọ̀ dá lábàá láti gba ojú ọ̀nà ọkùnrin. Gẹ́gẹ́ bí ìtàn tí a rí kà, ìtàn fi yé wa wípé obìnrin tó bá dẹ̀já àti gba ojú ọ̀nà ọkùnrin, ó ṣeé ṣe kí irú obìnrin bẹ́ẹ̀ má dọ̀lọ́mọ láyé. Síwájú sí i, ààfin Déjì tilẹ̀ Àkúrẹ́ tún ní àwọn àgbàlá lóríṣiríṣi tí ó tó 18. Lára rẹ̀ láti rí Ìwà Lílá, Ìwà Ògògà, Ìwà Ìbúra, Ìwà Orí Ọlẹ̀, Ìwà Ojúkótó, Ìwà Àgbètò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ gbọ́ nípa ààfin Déjì tilẹ̀ Àkúrẹ́? Ẹ fi nǹkan tẹ́ bá mọ̀ nípa ààfin sínú comment section. Ó dìgbà kan náà,